Onílé yìí, ẹ kú àmójúbà mi. Eléwèrè ọdẹ ìlú Ìbàdàn, Àgùnbẹ́, mo tún ti wọ̀lú nù. Ibi mo gbé bá aré ìdè Kọ́láwọlé apá mi ọ̀ka. Tọ́bẹ̀ pé ká sọ̀rọ̀ ká má tanra wa, ẹ̀ńtọ́ bá mi kùkù té ara rẹ̀ lómì. Èmi èsà aláwòsí ọ̀jẹ̀. Sọ̀rẹ́tò yìí lọ́sọ mí dọdẹ òsí lọ́rọ̀ ẹ̀bọra tí jẹ́ dẹdẹ. Abẹ́yìn mẹ́ta àbí sọ̀sọ̀ mọ́dì ni wọ́n bí ọ̀kà bí yàngbò. Ìwọ́n bí mi márẹ̀ yìí ni ọmọ ìyá mi. Ọmọ gbóhùn àròbí tí ń ṣeré ọdẹ. Èmi ò gbé yàrá fọmọ lọ́wọ́ dẹ́ngbẹ̀rẹ̀. A lè ṣe àbá lè ṣe. Bí a bá pé sọ lè ṣe, kókó lè ṣe tìka rẹ̀. Èmi náà pa á ọdẹ ìlú Ìbàdàn. Èmi náà ó lè ṣe tìka èmi lógún. Àṣẹ̀ṣẹ̀ máa kọ́gùn àwọn ọmọ jèsè. Yóò pé ibi tí ẹbí ń sí ibẹ̀ lọkùnrin wà. Àsọkùnrin ń bẹ ní ilẹ̀ wọn òmìnira ni. Òun wò mí lójúlójú. Àgùnbẹ́ ojú ọdẹ lòún wò ó. Ọdẹ tí ń pa wọ́n là ń ké sí o. Èmi ò pé tí forí sọ̀lẹ̀ lẹ́yìn ẹran kó tó lẹ́ran lọ. Adájípògbó ọmọ akùmọ́rọ̀. Ògbóni bò lè gàràbà. Ògbóni bò lè gùn rókò. Ògbóni ọwọ́ gùn wo ohun ẹranko tí jẹ́ lábọ́yá. Ẹranko tí wọ́n fawọ́ rẹ̀ àkókò. Lónìí lọ́wọ́ tẹ̀fọ̀n tí ń gbà wọ̀yà fọ́yà. Ọmọ inú ẹ̀fọ̀n ẹgbẹ̀rin wo ni? Ẹgbẹ̀rin ẹ̀fọ̀n ẹgbẹ̀jọ wo ni? Ẹgbẹ̀jọ ẹ̀fọ̀n ẹgbẹ̀ndínlógún wo ni? Ẹ̀ẹ́dínlógún rẹ̀ ní ń dà wọ́nránwọ́nrán. Ìwo rẹ̀ lọ́mọdé kéékèèké fi ń ṣe mọ̀lámọ̀lá lóde. Mọ̀ ń bọ̀ ń èèyànjú ara ni. Kílẹ̀ ọmọ mo wí ẹkùn èéfín lóru. Fẹ̀rẹ̀ kílẹ̀ ọmọ ní gàlà máa jẹ̀. Àríra ló nínú hàn. Mo sì ń júwe ẹlẹ́ẹ̀mọ́lé ọdẹ. Ìsàlẹ̀ gẹ̀rẹ́gẹ̀rẹ́ bẹ́ẹ̀ bá ti yà fọkọ̀ Ìbàdàn ni. Nílé Olúkúta àbòkó lè ń báre. Èmi mo wí fún ọ pé fọkọ̀ lónìlẹ̀ Olúkúta lónìlẹ̀. Bọ̀jánu bọ̀ bí ẹrù ata. Bọ̀jánu bọ̀ bí mọ́tò tí wọ́n ṣẹ̀ṣẹ̀ rà. Fìlà bí onípàǹkọ̀ wọ̀ ọmọ lórí. Onípọ̀n méjì àjèrè ọmọ tuntun lọ. Èmi làgùn bẹ́ẹ̀ yẹ méjì jáde ẹ̀. Èèyàn tó bú mi lẹ́yìn mi ìfà ló kó. Béèyàn bá bú mi lójú mi àdíní ọ̀dà sí fólúà rẹ̀. Mo kọjá ẹni ọmọ kékeré ọdẹ jágbe mọ́. Igbá ilé ọdẹ lètò. Ẹ kú àmójúbà ọdẹ tó jọdẹ lọ. Bàbá ní purọ́. Àgùnbẹ́ lọ dá iṣẹ́ ọdẹ ọ̀hún lẹ̀. Eléwèrè ọmọ akínkún mi. Ìbàdàn jìngín ọmọ fi tó ṣe wín bọ́. Máa gbọ́ kẹ́nìkan sọ pé kò sírú òun. Àgùnbẹ́. Irú mi jẹ́ gbàgbéje lọ nínú ọdẹ. Bí àwọn bá ń pọ́ dẹ̀dà. Ọdẹ rèé o. Ọdẹ ni Akíntọ̀ nìbàdàn jìngín ọmọ àfì tó ṣe wín bọ́. Ìbàdàn mọ́jàmọ́jà tá a fi kára wájú lẹ́rú. Èmi mo wí fún ọ pé ọ̀dọ́mọdé ẹ̀ má jà yà mọ́ o. A ti wí fàlàgbà. Wọ́n ti ní kẹ̀hìnní kan ọmọ léṣe ogun òkó Ìbàdàn lọ rí. Tí wọ́n bá pé ta ló wí bẹ́ẹ̀, kọ́ gbàgbọ́ bí ọdẹ àlù kòkó lójú ọ̀tá ni. Ìkékeré gbọ́n àṣẹ gbọ́n nítọ́dẹ̀ ìlú Ìbàdàn. Ìjálá ọ̀sẹ́ mi ní Ìsẹ́yìn ìbọn lọ́rẹ́ mi jẹ. Wọ́n ń bọ́ ya ajá ní Ṣàngó ló ní sẹ́rẹ́. Èmi ọ̀nà ni. Mo tún ti débẹ̀ lónìí nù. Bọ́dẹ tẹ rí ni mo rí ọdẹ èrí sí ọ̀sẹ̀ ọ̀. Àgùnbí ọmọ àrán òkòlòǹbò ọkọ̀ olúdoyin. Ajélédè mọ́jẹ́ ìjẹ òru yan tínrín ní ìdíyà dókè dídùngbẹ̀. Ẹ káalẹ́ gbogbo ayé. Ẹ káalẹ́ gbogbo èèyàn. Ẹ káalẹ́ gbogbo ìlú. Ẹ káalẹ́ ìlọ́kùnrin. Ẹ káalẹ́ ìlóbìnrin o. Iná bara ń ta lọ ń gbọ́hùn òjò pálámi ọkà yọ́lá àlà. Níjọ́ tó gun bá lè là á tó níran gidi ọmọ. Igbá ilé ọdẹ lètò pẹ̀lú Kọ́lá Akíntáyọ̀ ọdẹ ìlú Ìbàdàn. Bá ọ bá gbóhùn mi ẹ dìde. Bá ọ bá ń gbọ́ pé kò déédéé tí gbogbo ayé fi ń gbọ́ ọdẹ ìlú Ìbàdàn. Níbi ká sọ̀rọ̀ ká fa kò mú òkun yọ ni wọ́n fi ń fẹ́ tọdẹ. Ni wọ́n fi ń fẹ́ tàgòbẹ́ eléré ìjálá tí ń bẹ ní gbogbo ìlú Ìbàdàn. Àásẹ̀ ń wò bẹ́lúbẹ́lú. Ó dàbí pẹ́yẹ ò ní dé pẹ̀kun oko ẹyẹ lọ. Àwòdì òkè ń wò sùnsùn lásán ọgbọ́n inú ẹ̀ ẹgbẹ̀je ni. Béèyàn bá túràn lẹ̀ yọ wọ̀kọ̀ olóko lọ. Ẹ̀lẹ̀ là á fi ilẹ̀ yán o. Ẹ̀lẹ̀ là á fi ilẹ̀ kọ́. Pẹ̀lẹ́ là á fọ̀n fóbi ẹni tí fi ra kùndí àwìn lẹ̀. Pẹ̀lẹ́ là á fọ̀hún fún ìyàwó ẹni tí fi gbórun àárọ̀ kùtùkùtù. Ẹlẹ́ni ò gbọ́dọ̀ sun ẹ̀bá láéláé. Níbàdàn yìí aládìẹ òjé eégún. Ẹ̀rín ògbéyìn ẹni tá a dè là ń kọ́ọ̀bù. Ọ̀rọ̀ ẹ̀rín ò sí fẹ́ni tọ́lọ́pàá tì ṣáájú. Mo fẹ́ fi lámọ̀ ń ṣẹ̀sí ọ̀rọ̀ pa jẹra ẹni lówó ni. Sàámú èdè mọ́sáàsì olóko ọba èdè ṣọ́ọ̀ṣì. Mo tún débẹ̀ lálẹ́ yìí nù. Kọ́lá Akíntáyọ̀ ń tèmi. Ẹ̀bọ̀ra tí ń jẹ́ dẹ́dẹ́. Mọ́gàjì ilé olúkútán. Àgùnbẹ́ ọdẹ ìlú Ìbàdàn. Kọ́láwọlé rèé onírùngbọ̀n lẹ́yìn ẹran. Agbọ́ ti kú yọ̀ ọkọ̀ àmọ̀ pé Àgùnbẹ́ alẹ́ èbó lóbìn. Bírú mi bá bímọ tí ò lè ṣàròyé ọmọ òun yálé ìyá ẹ̀ lọ ni. Mo lè dìyẹ́ ẹ̀ ní kìtì kà ń kó kí n fìyẹ́ ẹ̀ tọrọ fálágbé. Àbí wọn náà ò kíyèsí ni. Ẹ̀jẹ̀ á bẹ̀rẹ̀ ètò. Àròyé ọ̀jẹ̀ ń jù bẹ́ẹ̀ lọ́kọ́lá wọlé ara mi ń yábọ̀. Tọ́ ẹgbẹ́ ká sọ̀rọ̀ ká má tanra wa jẹ. Ẹ̀ ń tọ́ bá mi kùkù tí ara rẹ̀ lómi. Ògbójú ilé ọ̀tẹ́ra rẹ̀ ní fámọ́ wọ̀lúnù. Mọ̀rànmọ̀ràn kan ò fira rẹ̀ jóyè. Olóbìnrin kan ò lè pagbo. Èèyàn mẹ́ta ò ní dúró lẹ́yọ méjì méjì. Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ ètò.
Sọ nípa ẹtù.